Kí ló fẹ́ ṣe mí tí wọ́n ní ya ìyọ́pẹ́? Torí mo mọ tọ́lọ́hún fẹ́ wọn ní ya ìyọ́pẹ́ o. Kí lọ́lọ́hún fẹ́ tó sì ń béèrè yọpẹ́? Kí ló fẹ́ ṣe mí tí wọ́n ní ya ìyọ́pẹ́? Máyàlá ìmúre tó kọ̀ tí yóò lè dúpẹ́. Nígbà tó kọjá tán ló ṣe wá padà dúpẹ́.
Ó kọjá bẹ́ẹ̀, Alhaji Wasiu Alabi Pasuma ọ̀gá ńlá wa náà tún ti ṣe kinní yẹn. Kí ló ṣe? Ṣèbọ́dọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá. December December tonic yẹn náà ni. Ìyẹn àwọn orin tó máa ṣe lọ́dọọdún. Tọdún yìí ti jáde o. Èyí ta pàkọ́lé ẹ̀ ní gratitude. Ṣé torin tó dùn ní ká sọ ni? Àbí tàlùjọ tó dùn tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ pẹ̀lú àwọn àṣà tó rọ̀ wọn tó kẹtìlẹ̀ lọ́wọ́ yìí? Big tuale fún ẹ bá wà sí. Àwo orin gratitude yìí dùn, ó kọjá àfẹnusọ. Ẹ ti mọ̀ pé ọmọ alára ni Pasuma. Ó ti dára rẹpẹtẹ sínú àwo orin gratitude. Ẹ má jẹ́ ìròyìn ẹ̀ fún yín jù. Pasuma ti fi mọ́rẹ́ hàn. Kẹ́yìn náà wá tètè lọ ra àwo orin gratitude tí yín báyìí o. Ó ti jáde sórí audio CD. Sarolite Music and Films International Limited tí wọ́n wà ní 209 Agége Motor Road ní Mushin àti 139 Mọ́yọ̀sọ́rẹ́ Shopping Complex ní Bọ́ládé Òṣòdì lẹ́kọ̀ọ́. Àwọn ni wọ́n pin tí wọ́n tà káàkiri. Telephone 08035629276. Gratitude ti Pasuma, ọ̀gá ńlá, right on.
Bàbá ìṣe.
Àwọn olóhùn Báyọ̀ bí òṣò
pẹ́. Bàbá ìṣe.
Àwọn olóhùn Báyọ̀ bí
òṣò pẹ́ náà àtúndàdé.
Ǹjẹ́ ti gbọ́, ǹjẹ́ ti rí gbọ́ nípa ọ̀rọ̀ kan ńlá fújì bá wá sí Popsi Àlíyà? Ìmọ̀lẹ̀ fújì Wasiu Alabi Pasuma. Ànábì lọ́mọlẹ̀. Wasiu Alabi Pasuma ti dànábì lọ́mọlẹ̀ báyìí o. Ó ń bọ́ lọ́n sọ̀rọ̀, ó ń gbọ́. Ọmọ ìyàwó ànábì ti dànábì generation tiwa. Báwọn ànábì kan ṣe bọ́ lọ́n sọ̀rọ̀ tọ́lọ́ ń gbọ́ nígbà ayé wọn. Ànábì kan ló ní kójò mọ́rọ̀, òjò rọ̀ fún bí ọdún 3 àtòṣù díẹ̀. Ànábì kan ló tún ní kọjọ́ dúró kó òrùn ó má wọ̀. Òrùn ò dẹ̀ wọ̀ káàkiri àgbáyé. Gbogbo agbó dúró sórí ọwọ́ ọ̀sán gangan. Bẹ́ẹ̀ ni Pasuma náà bọ́lọ̀ sọ̀rọ̀. Olọ́lọ́ tó ṣẹ̀dá òjò kó mú òjò lọ́wọ́ fóun. Òjò tó sún ògbódò rọ̀. Wàláyé ọlọ́ngbọ́. Ó sì gbà bẹ́ẹ̀. Mùjísà tó wáyé lélẹ́yìí o. Lọ́jọ́ tẹ́lẹ̀ bí pè ní àdúrà nínú àwẹ̀. Ìta pé ìrọ̀ pé jígbọ́jọ́ òjò sún dẹ́dẹ́ kò lérò. Allahu Akbar. Ìṣẹ̀lẹ̀ ìṣojú àwọn ẹni Ọlọ́run. Ó ní wá sí àgbáyé ní Sheikh Muyideen Ajani Bello ló ṣe wá sí bẹ́ẹ̀. Dandan náà sí àbọ̀. Àṣírí tó wà láàrin Ọlọ́run àti Wasiu Alabi Pasuma. Ọmọ ìyàwó ànábì. Ànábì lọ́mọlẹ̀. Ẹ wọ gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ̀rẹ̀ VCD yìí. A ti gbé jáde. Ànábì lọ́mọlẹ̀ làkọ́lé ẹ̀.
Mo fi ń sọ fún ọ lónìí, mo ti ní àmì, mo sì ti dẹni àpẹẹrẹ. Mo dẹni àpẹẹrẹ lásán. Torí bí ọ̀bá rí bẹ́ẹ̀, ọ̀láyà kọ́ ọ máa sọ ní gbangba tí gbogbo ayé wà báyìí. Kọ́ máa wá sọ pé Ọlọ́run, bí mo bá dá nǹkan mi pọ̀ mọ́, máa rọ̀jò. Ọwọ́ wí bẹ́ẹ̀ ní gbangba, Ọlọ́run sì ní ẹrú mi, ọmọ ẹrú mi, ó sì fẹ́ fagbára hàn òkú mo bá ti.
Marketed and distributed by Sarolaj Music and Films International. Ìmísí Olúwa Marketer. 209 Agege Motor Road, Mushin. Telephone 08023053461 àti 08023688615. Ẹ tún wá gbọ́ gbogbo olólùfẹ́ Fújì. Ẹ̀yin olólùfẹ́ Pasuma kárí ayé. Ká máa kíra wa kú ojú lọ́nà. Ayẹyẹ ogún ọdún tí Pasuma ti ń ṣe record. Ó máa wáyé ní October 20 ọdún yìí. Ọjọ́ yẹn gan lórí ní sí first album. Táàpì àkọlé ẹ̀ ní recognition. Ọjọ́ yẹn tún máa rò soso yàtọ̀ ní Nàìjíríà. VCD ànábì lọ́mọlẹ́lẹ́lẹ́ yìí o. Ó ti jáde, ẹ mẹ́ra o.
Jésù Kristi. Mama Rainbow, my mommy. Hey, my mommy of destiny.
Iṣẹ́ ọ̀tọ̀ lè pè mí lẹ́ẹ̀ma àbí bí ti wá jẹ́.
Ó ga gan fún ẹ,
Ex-boyfriend ẹ left eye sọ fún kó ìrọ̀jú mọ́ mi bí tọ̀gbọ́n jù. They don't know for the place we dey come with the kill every show like say we deal with the gun. You don't know the team, I go show you the team, but before I show you, I say we deal with
Go down low.
Ẹ wọ Ọlámídé àti màmá rẹ̀ bọ̀ bí wọ́n ṣe jọ ń díje ẹ̀ lójú àgọ́. Nínú VCD Yọ̀gálá appreciation night. Má lè gbàgbé lálẹ́ yẹn sà. Báwo sí proprietor ìmọ̀lẹ̀ fújì Obama ìjayà ọ̀gá ńlá wa. Olùpẹ̀lẹ̀ ọ̀gá ńlá appreciation night. Ilé kún fọ́fọ́ nínú VCD yìí. Ṣé lórí pé orin wọlé? DJ Rex, Dami Gray, W4, Sancler, Medi, Ọlámídé, Chidinma, and many more. Gbẹ̀gà Adéyínká the first ní MC. Ọ̀gá ńlá fúnra ẹ̀ wá gba microphone ní gbọ̀ngàn bá
Are you ready for Pasuma?
Ọ̀gá ńlá fújì náà rẹ̀. Ogun kọ́ ọmọ náà gọ́ọ̀dọ̀.
Ẹ wo VCD Ọ̀gá Ńlá Appreciation Night. Wìtìwìtì làwọn èèyàn ń bọ̀ lórí igbá. Ó ti jáde. Marketed and distributed by Sarolaj Music and Films International Limited. Ìmísí Olúwa Marketer. Number 209 Agége Motor Road, Mushin. Telephone 002 305 3461 àti 002 368 8615. VCD Ọ̀gá Ńlá Appreciation Night. Ó ní kẹ́ẹ̀rà kẹ́wọ̀ ẹ̀ máa láìkí ẹ̀.
Ọmọ tó bá ti káwọ́ sókè òru, ẹ máa jọ sẹ̀mọ́lẹ̀ sí i, torí ẹni bí ẹni èèyàn bí èèyàn.
Òun làyìnlẹ̀ tó jẹ́ sí ní ìhùwò. Orí ọmọ lọ́sẹ̀ ní ọmọ kì í sọ ìyàwó wí. Ó tọrọ ẹ̀mí gígùn àbá ìrètí o.
Máa bí ìdí o, máa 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 máa.
Ó kàn lè wú bẹ́ẹ̀. Ó ṣàbáyé.
Máa bí ìdí o. Máa bí ìdí o.